Ìbéèrè tún jẹ́ tí wọ́n ní pé hal sahihun anna nabiyya Allahi Isa alayhi salam lan yanzil? Ǹjẹ́ òótọ́ òdodo ni pé anabi Ọlọ́run ọba tí ṣe Anabi Isa kò ní í sọ̀kalẹ̀ wá sáyé mọ́? Wa anna aqidata nuzulihi ghayru thabita, àti wípé àdìọ́kàn wípé anabi Musa, ìgbàgbọ́ pé Anabi Isa ń padà bọ̀ wá sáyé, pé kò ṣe kíni, kì í kò fẹsẹ̀ múlẹ̀ nínú Islam, kò sẹ́rí fún, kò lálàáfíà, gẹ́gẹ́ bí mùdírù ṣe sọ́njọ́ náà lọ́hùn. Li'adami wurudi fi kitabillah, torí pé Kùránì ò sọ nípa ẹ̀. Má ti béèrè béèrè yẹn nìyẹn o, kí n kálẹ̀ kan sí sin. Ìbéèrè su'alu thani, ìbéèrè ẹlẹ́ẹ̀kejì: hal sahih, wọ́n ní sẹ́ ìjó tiẹ̀ bá a mú lóòótọ́, anna nabiyya Allah Isa alayhi salam la yanzil, bí anabi Ọlọ́run ọba tí ṣe Isa kò ní sọ̀kalẹ̀ wá sáyé má, wa anna aqidata nuzulihi ghayru thabita, àti pé kéèyàn onígbàgbọ́ pé Ànábì Isa tó ń sọ̀kalẹ̀ bọ̀, ìgbàgbọ́ wípé ń sọ̀kalẹ̀ bọ̀ yẹn kò fẹsẹ̀ múlẹ̀ ní Islam, li'adami wurudiha fi kitabillah, torí pé alùpùpù ọ̀rọ̀ yẹn ò sínú Al-Qur'an. Ṣé àwọn pé mùdírù sọ̀rọ̀ yìí, tá a bá gbàgbé, jama mùsùlùmí, mùdírù Markaz sọ̀rọ̀ yìí, ó sì gbé ewu tó pọ̀, wọ́n sì sọ̀sọ̀kúsọ tó pọ̀ pẹ́. In fact, wọ́n ta sáwọn yẹn débi pé ṣé bàbá rẹ ni, ṣé ẹbí rẹ ni? Àwọn àmì ń sọ pé tó bá sọ̀kalẹ̀, ṣe ilé yín ní ń bọ̀ ní, kí ni problem ẹ̀? Kódà afáwa kan nìbàdàn, Abu Rahima, wọ́n pe mùdírù lórí ọ̀rọ̀ yìí pé wọ́n lè lànàbí Isa ò ní sọ̀kalẹ̀ mọ́, kí ni problem ẹ? Ṣé ẹ̀ làkàrọ̀ Islam ẹ? Ṣé ẹni kíní kan? Mùdírù mọ̀ yìí pé àwọn nǹkan mìíràn tó ń bẹ tí máa ń wó Islam dànù yàtọ̀ sáwọn àrkánù tí tó jẹ́ márùn yẹn, tó ń pè lára àrkánù Islam òun náà ni al-iman, lára àrkánù al-Islam náà ni shahadatu la ilaha illallah wa anna Muhammadan Rasulullah. Lára àwọn ìtumọ̀ ìjẹ́rìí pé òjíṣẹ́ Ọlọ́run l'Ànábì wa Muhammad ní pé ó kó nǹkan mẹ́rin sínú: ta'atuhu fima amara, in tó bá pa wá láṣẹ ká ṣe, tasdiquhu fima akhbara, information, ìró tó bá fún wa nípa nǹkan kan ká gbà á gbọ́. Sẹ́wọ̀n pa ànábì fún wa ní ìró nípa sísọ̀kalẹ̀ Ànábì Isa, Kùránì wí, ànábì tó sọ. So sẹ́wọ̀n pé ara àkánú Ìsìlámì náà nìyẹn, ṣùgbọ́n kò yé mùdírù pé ìjìmáàlù àkójọpọ̀ nìyẹn, ó láwọn tàfàṣì, ó nífọ̀ọ́ sí wẹ́wẹ́, kágbà ànábì gbọ́ ní tó bá sọ fún wa. Wàṣínà máa ní àánú wọ́n sájàrọ̀ ní tá ànábì bá ti lè kọ̀ fún wa, ká gbé jù sílẹ̀, ká jìnnà sí, ká má ṣe má lára pa àgbà lójúṣẹ́ nìyẹn. Wa alla yu'bada Allahu illa bima shara'a, ká sì má fi ká má fi ìlànà kankan sí lọ́hùn ọba Allah tá a fẹ́ jọ́sìn fún àyàfi ìlànà tá ànábì bá mú wa. So tawhidullahi fil ibada wa tawhidur rasuli fi kíni fil manhaj. Ìlànà tá a bá fi sí lọ́hùn, ìlànà ànábì nìkan ni ó jẹ́. Bó jẹ́ pé ní tá a fẹ́ sìn, Allah nìkan ló gbọ́dọ̀ jẹ́. Gbogbo eléyìí ni òye ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó sì yé àwa, alhamdulillah. So mùdírù sọ̀tọ̀ kú sọ ń kọ́ ọ̀rọ̀ nùzúlù Ìsá gan, wọ́n sì ta sáwọn èèyàn kó lẹ̀ lómi kan kó jẹ́ bí rẹ̀. Atúwàfà kan láìpẹ́ yìí, afẹ́lẹ́fẹ́lẹ́ àbí kí náà pe orúkọ tiẹ̀, tóun ní tí Ànábì Ìsá bá fi lè wáyé, tráfíkì ó mú. Subhanallah, ànábì Ọlọ́run, tráfíkì ó mú, àbí tráfíkì ò ní mú ni, àbí kó wá dé rìdíìmù àbí kìíní kó sà sọ kótíkótí kan, kó wá sọ pé gbogbo tí wọ́n ń ṣe ń kò kọ̀rẹ́tì adúrú tí bàbá ti gbé kalẹ̀, wọ́n náà kó mbẹ́ ni. Ẹ wu ọ̀rọ̀ lẹ́nu àwọn sáfà làwọn eléyìí sáàbí náà dandan. Ṣé àfáà ní irú àwọn eléyìí láwùjọ wa? Sáfà nírú wọn tẹ́sán ọlọ́wọ́n bò yé. Súfì ti bà yé wọn jẹ́, Súfì ti dorí wọn rú, kò sí nǹkan kan lọ́pọ̀lọpọ̀ wọn. Táwọn fi ń sọ fún yẹn pé jìnnà sí Súfì, tẹ̀ ń ṣe rádaràdán, jìnnà sí Súfì. Bẹ́ẹ̀ bá rí ẹ̀kan tí máa ń sọ kótíkótí, àfáà Súfì náà ní máa jẹ́. Bó bá ṣe wá tara bọ Súfì òun sí lọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ kọ̀rọ̀, ìsọkúsọ ni ó fi pọ̀ nínú lẹ́nu ẹ̀. Wọ́n máa ń gbóyà sọ́rọ̀ nǹkan. Tẹ̀bí ẹ̀kan náà ló sọ wípé Ọlọ́run ẹ pé Sheikh Adam, wọ́n ń sọ fún Abíọ́lá wípé ẹ ramọ́tò kó wá fún gbọ́n àfa tọ́lọ́n bá ti fẹ́ béèrè ìṣirò lọ́wọ́ rẹ̀ ní sọpé Ádámà jẹ́ ń bẹ̀, kìnnì kan jẹ́ ń bẹ̀, ìmáàmù kìnnì kan jẹ́ ń bẹ̀, àwa ni kò ti sọ́lọ̀.
Ṣẹ́rí àrífín burúkú. So ibi ẹgbẹ́ la fẹ́ lọ kọ́rọ̀ ọmọ gùn. Bàbá kan, ọ̀gbẹ́ni kan náà, Jamiu Adégúnwà, lórí ọ̀rọ̀ Isa ń bọ̀ yìí náà, ó náà ó ta sáwọn èèyàn. So òun àti mùdírù yìí wọ́n wá pàdé pọ̀. Òun tí ò lè pé àràfí kankan yẹn kó yanjú lẹ́nu ẹ̀ pẹ̀lú mùdírù, wọ́n pàdé pọ̀ torí pé ìròrí burúkú wọn jọra wọn lágbègbè yẹn. Àwọn sọ kótíkótí. Àwọn afáàzíàrí tẹ̀ ń jókòó tí ẹgbọ́n tí wọ́n sọ. Àwọn afáàzíàrí tẹ̀ ń ti gbígba pé bóyá ẹ jọra, ẹgbọ́n nǹkan táwọn àlùfáà yẹn sọ kí n tú ká lè lọ. Wọ́n ní awwalan, ok, wọ́n ní hadha laysa sahihan lisababayni. Wọ́n ní ọ̀rọ̀ pé ànábì Ìsá ò ní sọ̀kalẹ̀ wá mọ́, wọ́n ní eléyìí ò lálàáfíà fún ìdí méjì, fún ìdí méjì. Al-awwal, ìdí alákọ̀ọ́kọ́, anna da'wa adami wurudi al-Qur'an al-karim binuzul Isa alayhi salam bayna yaday as-sa'a mardudatun bil-Qur'an. Kílẹ̀mù wípé ànábì Ìsá ò ní padà wáyé mọ́, al-Qur'an gan takò ọ̀rọ̀ yẹn. Kéèyàn máa sọ pé Ìsá ò ní padà wá mọ́ gan, Kùránì gan ó takò ọ̀rọ̀ téèyàn yẹn sọ. Ẹ̀gbọ́n náà sọ pé ìmáa sọ pé ànábì Ìsá ò ní padà wá mọ́, ká máa kílẹ̀mù wípé Kùránì ò wí, wọ́n ní Kùránì gangan ń takò ẹni tí ń sọ bẹ́ẹ̀. Báwọn afáyé ti sọ nìyẹn o, èmi kọ́ mo sọ o. Wọn náà gbọ́ lárúbá tí ń kà, ó sì máa pé mi ò ṣòjóró òtúmọ̀ bí mùdírù ti máa ṣe àwọn èyí ṣe ìdúró òtúmọ̀, wallah a ní ẹ́fà ṣe òjòrò òtúmọ̀, torí pé àwọn ahlu sunna yaquluna ma lahum wa ma alayhim. Àwọn ahlu sunna, in tó bá sọ̀pọ̀tì wọn mú wí jáde, in tó bá tún wá against wọn náà wọn á tún wí jáde. Torí pé àwọn akọ́lá lẹ̀sìn, Ọlọ́run ló lẹ̀sìn. Káwa tú nǹkan fáwọn èèyàn ní tiwa, ká sì lérò ń gbà pé káwọn èèyàn mọ̀nà látara ń tàǹtú. Àmọ́ ìmọ̀nà ọ̀dọ̀ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ní mọ̀nà wa. Wọ́n ní Kùránì takò kéèyàn máa sọ pé kò sínú Kùránì wípé Ànábì Ìsá yóò sọ̀kalẹ̀, pé Kùránì gan takò. Wọ́n ní fal Kùránì al-Karim ashara ila naba'i nuzulihi fi mawdi'ayn ithnayn. Al-Kùránì alápọ̀nlé gan tọ́ka sí sísọ̀kalẹ̀ Ànábì Ìsá lọ́nà méjì, láàyè méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Awwaluhuma fi surati Nisa. Ẹgbọ́, wọ́n ní alákọ̀ọ́kọ́ àyè yẹn ní suratu Nisa. Gbogbo àwọn àyà yìí náà la mú wá fún mùdírù njọ́ náà lọ́hùn, àtàwọn oníkòtìkòtì àtàwọn ọ̀rọ̀ míì tí wọ́n ń wí ikú yìí, tí wọ́n là gbọ́ yé ni, àmọ́ kéwù ni, àṣegbá ni. Alhamdulilayi, táwọn ò bá mọ kéwù njọ́ náà lọ́hùn, ó dàbí pé àwọn afáàzì àrí náà à ń retí èsì tẹ́ ẹ̀ fún wọn. Afẹ́ kí mùdírù ó jáde ká máa wá fèsì lórí ọ̀rọ̀ àwọn afáàzì àrí, àbáwọn ọmọ tí máa ń ṣe kíni, tí máa gbẹnu wọn sọ̀rọ̀, tó já pé tí mùdírù bá ti sánrí mọ́gbó báyìí, àwọn náà sánrí mọ́gbó tẹ̀lé mùdírù ni. Tí mùdírù bá ti jálu bìkan báyìí, àwọn náà jálu bẹ̀ pẹ̀lú wọ́n máa wá àwọn excuses, àwọn àwíjàre irọ́ fún mùdírù. Tí wọ́n fi mùdírù ṣépè fún yín ni? Nígbà tí wọ́n fi mùdírù ṣépè fún yín, wala taziru waziratun wizra ukhra. Ṣé mùdírù ni ó gbà yín lẹ́wájú Ọlọ́run ni? Àwọn ọba yín sọ̀rọ̀ pé kíní kan ọ̀rọ̀ yìí kọ́ làwọn ọ̀rọ̀ ẹ̀sìn. Mùdírù ń dẹ́sìn rú, àwọn èèyàn ń sọ fáyé ní ẹ̀yìn ń bá mùdírù ẹ̀ ń bá yí ọ̀rọ̀ síbi tí ò lọ. So ẹ wá yí ọ̀rọ̀ àwọn afáàzẹ́ àrí iná, àwọn afáàzẹ́ àrí tẹ̀ máa ń pariwo, ó túmọ̀ sí pé ẹ̀ láàfáà máa báyìí nísìn, wàlá ó ti túmọ̀ pé ẹ̀ ní àfáà mọ́, la fi Saudiya wala fi Misr. Ẹ̀ láàfáà ní Saudi má, ẹ̀ láàfáà ní Misr, ẹ̀ láàfáà mọ́ báyìí. In tó wù lókùn tẹ́ ń ṣe tọ́ ẹ láwọn kan, àwọn àfáà Saudi ni wọ́n ń sìn, àwọn àfáà Saudi làfáà wọn àgbọ̀. Àwọn àfáà yìí tẹ́ ń sọ ní Azari tẹ́ láwọn àfáà tí ń yìí, àwọn náà ni wọ́n ń sọ̀rọ̀ yìí. Wọ́n ní Kùránì ò sọ ń tẹ́ ń sọ yẹn o, Kùránì sì takorun tí ẹ̀ ń sọ yẹn. Àlàyé mi ń pọ̀ púpọ̀. Alákọ̀ọ́kọ́ ní Suratu Nisa, àwa náà mú wájọ́ náà lọ́hùn nígbà tá à ń fèsì fún mùdírù yìí. Nínú ọ̀rọ̀ tọ́lọ́mọ bá ní wa qawlihim, àti ọ̀rọ̀ tí àwọn tí wọ́n ń sọ wípé inna qatalna al-masiha Isa ibn Maryam rasulallah. Masihu Isa ọmọ Mariama, Mesaya Isa ọmọ Mariama tẹ́ ń pè lójíṣẹ́ Ọlọ́run, àwa ti pa o, àti pàdánù. Wọ́n ń sọ bẹ́ẹ̀ láti pòjíṣẹ́ Ọlọ́run wọn àti pàdánù. Olùwọ́ bá ní wa ma qataluhu wa ma salabuhu, wọn pa bẹ́ẹ̀ sì ni wọn kàn má gé àgbélébùú. Walakin shubbiha lahum.
Ọlọ́run ọba ní adá ọ̀rọ̀ rú mọ́ wọn lójú ni. Wa innal ladhina ikhtalafu fihi lafi shakk min. Ọlọ́run ọba láwọn tí wọ́n ń fọ̀rọ̀ ẹ̀ mọ́ra wọn lẹ́nu gan, ọ̀rọ̀ ẹni tí kálukú ń sọ ò dá lójú, ẹni tó ní báyìí lórí, eléyìí náà ní báyìí lórí, Ọlọ́run ní kò dá wọn lójú. Kùránì ló yanjú ọ̀rọ̀. Ọlọ́ni ma lahum bihi min ilm, ọlọ́ni ìmàmì yẹn kò clear sí wọn, illa ittiba'a zanni, kálukú kan dábàá wọn tẹ̀lé àbámọ̀dá lásán ni. Wa ma qataluhu yaqinan, Ọlọ́run ọba ní tó dájú ni pé kò dá wọn lójú, wọn kàn sọ ni, wọn kàn gbérọ́ kiri ni. Olùwọ́ bá wa ní tó ṣẹlẹ̀ ni pé bal rafa'ahu Allahu ilayhi, Ọlọ́run ọba gbé Ànábì Ìsá kúrò lórí ilẹ̀, ó gbé lọ sí ọ̀dọ̀ rẹ̀ ní sánmà. Ṣẹ́rẹ́ ni tí ò bá gbà pé Ọlọ́run ọba ń bẹ ní sánmà, yóò takò àyà yìí bí irú gbàgbọ́ àwọn mùdírù tí wọ́n láṣà ayéra làwọn. Àwọn ò gbà pé Ọlọ́run ọba ń bẹ ní sánmà, ẹ̀wọ̀n ìgbà pé Ọlọ́run bẹ ní sánmà. Tẹ́ bá ní sánmà lọ́lọ́run ọba wà, wọ́n ní tukutu ni. So èyí táwọn sì ń sọ wọn kò bá ń tà nábì gbàgbọ́ mu, kò bá ń tà nábì gbàgbọ́ mu. Náà Ọlọ́run ọba ló ń gbé lọ sókè lọ́dọ̀ òun. Wa kana Allahu azizan hakima, Ọlọ́run ọba ọba bíi ní ọba ọ̀wọ́n, ọba ọ̀jọ̀gbọ́n. Wa in min ahlil kitab, kò wá sí ẹnìkan nínú àwọn ahlil kitab, illa la yu'minanna bihi qabla mawtihi, àfi kó gbà Ànábì Ìsá gbọ́ ṣáájú kó tó kú pé ẹrú sí Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run, kì í sọ Ọlọ́run. Sẹ́rí báyìí, ìtumọ̀ méjì ní bẹ́ẹ̀, àfẹ́ tu àfẹ́ torí àsìkò, torí bẹ́ẹ̀ kọ́ níbi tá à ń lọ. Ìtumọ̀ méjì ní bẹ́ẹ̀, illa la yu'minanna bihi qabla mawtihi. Sẹ́rí qabla mawtihi yẹn, ọ̀rọ̀ méjì ní bẹ́ẹ̀ láàrin. So but ibẹ̀ yẹn kọ́ la fẹ́ tu. Ọlọ́run ọba ní kò sí kan nínú àwọn ahlul kitabi kò ní kú àfi kó gbà yìí pé Ànábì Ìsá ẹrú sí Ọlọ́run ọba, òjíṣẹ́ Ọlọ́run kì í ṣe Ọlọ́run. Ìyẹn ń gbà tí àsìkò kú ọ̀ka tí má ti ń pọ̀ kàkà kú, àmọ̀dájú yẹn ó dé, àmọ́ kò ní wúlò fún ma. Ìtumọ̀ kan nìyẹn kí n sáré sọ. Ìtumọ̀ ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn tá Ànábì Ìsá bá bá, àwọn tó bá kú nínú àwọn ahlul kitabi tá Ànábì Ìsá bá fi dé, wọ́n tẹ̀lé Ànábì Ìsá, wọ́n sì gbà pé kì í ṣe Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run ni, wọ́n tẹ̀lé. So àwọn àfáà ní ìyẹn lẹ̀sìn ó fi padà wá dé yóò kan lórí ilẹ̀ tẹ́sìn ò ní pín mọ́, àwọn tó bá kù yóò tẹ̀lé. Ìtumọ̀ mi nìyẹn. Àwa fẹ́ sọ̀rọ̀ lórí méjèèjì torí àsìkò. Ọlọ́run ọba ní wa yawmal Qiyamah, níjọ́ gbẹ̀ndẹ̀ al-qiyamah, yakunu alayhim shahida, Ànábì Ìsá ó ṣe kí ni, yóò wá jẹ́ ẹlẹ́rìí lé wọn lórí. Tẹ́rí áyà yìí, ibi tá a tún yẹn tó fi necessary tá a fi sáré túbẹ̀ yẹn tí mo fi rántí kó yẹ kí n tú ni pé àwọn àlùfáà ṣàlàyé wípé kò sí ẹnìkan nínú wọn tí ó kú nínú àwọn ahlul kitab, kò sí ẹnìkan nínú àwọn ahlul kitabi tó bá ń bẹ láyé nígbà tá Ànábì Ìsá bá sọ̀kalẹ̀, ó gbọdọ̀ gbàgbọ́ pé kì í sọ Ọlọ́run, ànábì Ọlọ́run ni àwọn tó bá kú lórí ilẹ̀ ńgbà náà. Ṣẹ́rí tẹ̀fsírì táwọn tí àwọn tó ń bẹ lábẹ́ àyà yìí gangan tó wá lọ́dọ̀ àwọn sọ̀hábà làwọn afáàfin máa ń lo àyà yìí fún àyà nuzul Ìsá, náà fi máa ń lò fún tẹ̀fsírì tó wá látọ̀dọ̀ àwọn sàábé, náà fi máa ń gbà pé àyà yìí ti ń sọ òun náà ni wípé tànàbí Ìsá bá sọ̀kalẹ̀ dé, gbogbo àwọn ahlul kìtáàbì tí wọ́n bá kù tí wọ́n ń láwọn ń sìn, wọ́n padà rí pé Ọlọ́run kọ́, òjíṣẹ́ Ọlọ́run ni, wọ́n wá tẹ̀lé tó wọ́n darapọ̀ mọ́ àwọn mùsùlùmí tó máa ń bẹ lórí ilẹ̀ ńgbà náà. Ẹ̀sìn ó padà wá dẹyọ ọ̀kan, kò ní pín yẹlẹyẹlẹ mọ́. So kí ni wàá mú ẹ̀sọ́ ẹ̀sìn dẹyọ ọ̀kan tí òfin ní pín mọ́ kálíkì àmọ́ tó parẹ́? Sí sọ̀kalẹ̀ rẹ̀ ni. Ìgbà tó bá sọ̀kalẹ̀ ní so òun láyà yìí ń tọ́ka sí. So làwọn afáàfin mú àwọn afáàzẹ́ àdínà náà mú àyà yìí wá o. Wọ́n ní fal ayatu zahiratun fi nuzulihi. Àwọn àyà yìí kílẹ̀ pé Ànábì Ìsá ó sọ̀kalẹ̀, thumma mawtihi, pé yóò sì kú. So ba'da raf'ihi alayhi salatu wa salam, lẹ́yìn ìgbà tó lọ́wọ́ bá gbé lọ sánmà. Ẹ̀rí pé nù àyà tá a kà yẹn, lọ́wọ́ bá ní qabla mawtihi, kò sí ahlul kitabi kan, nasara kan, síwájú ká Ànábì Ìsá tó kú yóò gbà gbọ́. Ànábì Ìsá kò sì tí ì kú. Tí yóò kú sí sánmà ni? Kò ní kú sí sánmà, yóò sọ̀kalẹ̀ náà ni. Tó bá sọ̀kalẹ̀ yẹn ní wàá rí pé ànábì Ọlọ́run ni, tó wàá dáhùn lórí pé ànábì ni, kì í ṣòjíṣẹ́ ẹ̀, kì í ṣe Ọlọ́run, òjíṣẹ́ ni, wọ́n wá gbà gbọ́ bẹ́ẹ̀. Àyà kan ní àyà ẹlẹ́ẹ̀kejì táwọn àlùfáà tún mú wa, wọn ní ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ àyà ẹlẹ́ẹ̀kejì náà lọ́rọ̀ tọ́lọ́wọ́n bá sọ pé walamma duriba ibnu Maryam mathalan, nígbà tí àwọn fi Ànábì Musa, Ànábì Isa ṣe àpèjúwe, Isa ọmọ Maryam, Isa ọmọ Maryam, nígbà tí wọ́n fi ṣe àpèjúwe, idha qawmuka minhu yasiddun, Àwọn èèyàn rẹ̀ bẹ̀rẹ̀ sí ní hó àbí wọ́n bẹ̀rẹ̀ sí ní gúnrí. Tó ibẹ̀ yẹn kọ́ là ń lọ, ìtumọ̀ ń bẹ lábẹ́ àyà bẹ̀rẹ̀ náà, àmọ́ nǹkan là ń lọ. Wa qalu alihatuna khayrun am hu. Wọ́n wá ń sọ pé sí àwọn òòṣà wa ló wá dáa jù ní àbí Ìsá, àbí Ìsá? Ma darabuhu laka illa jadalan bal hum qawmun khasimun. Ọlọ́wọ́n bá ní ìfi ànábì Ìsá ṣe àpèjúwe fún ànábì Ìsá, ìfi ṣe àpèjúwe fún ẹ̀ yìí, wọ́n máa mú wá láti fi jiyàn ni. Olùjiyàn ni wọ́n yìí sẹ́ni tí máa juwọ́lẹ̀ fódodo. Ọlọ́wọ́n bá ní in huwa, ànábì Ìsá ò jẹ́ nǹkan kan illa abdun, bí kì í ṣe ẹrú sìn wa, an'amna alayhi, táwọn ọlọ́wọ́n bá akẹ́ asọ̀kẹ́ wálé lórí pẹ̀lú pàṣẹ ànábì ọlọ́run. Waja'alnahu mathalan li bani Isra'il, àfi ṣe àpèjúwe fáwọn ọmọ Israel. Walau nasha, tó bá wù àwọn ọlọ́wọ́n ọba, laja'alna minkum malaikatan fil ardi yakhlufun, àbáníkà màlẹ́kọ̀ọ́ máa wá jójíṣẹ́ fún yín lórí ilẹ̀, tí kan bá lọ kí mi ò máa dé. Ọlọ́run wá parí ọ̀rọ̀ sínú wa ní wa innahu la'ilmun lis-sa'a. Ẹ̀ wá rí ànábì Ìsá tí wọ́n ń fa ọ̀rọ̀ rẹ̀ yìí, la'ilmun lis-sa'a, yóò máa jẹ́ àmì sísọ̀kalẹ̀ rẹ̀, ó máa jẹ́ àmì fún títúmọ̀ alkiyama, bí alkiyama ti súnmọ́. Fala tamtarunna biha, ẹ má jiyàn pẹ̀. Wattabi'uni, èmi ni ẹ tẹ̀lé, hadha siratun mustaqim, ìtẹ̀lé mi yẹn àti ìgbà tí mo sọ igbọ́ náà lójú ọ̀nà tó tọ́. Kágbàgbà nàbì Ìsá yóò sọ̀kalẹ̀, yóò sì jáàmì alkiyama ó súnmọ́. Ànábì lélẹ̀ lójú ọ̀nà tó tọ́ ní Al-Qur'an. Wala yasudannakum shaitan, ẹ má jẹ́ shaitan, ẹ má jẹ́ ó tì yín kú lójú ọ̀nà tó tọ́. Innahu lakum aduwwun mubin, shaitan jẹ́ ọ̀tá yín tó fojú hàn kétékété. Suratu Zukhruf àyà 57 sí 62 òní àkàyè. Àwọn àlùfáà wa ní fa qawluhu ta'ala, ẹ̀ẹ́rí ọ̀rọ̀ tí Ọlọ́run ọba tó ga jùlọ tó sọ pé wa innahu la'ilmu lis-sa'i fala tamtarunna biha, pé ànábì Ìsá àmì alkiyama ni, ẹ má jiyàn pẹ́. Wattabi'un, ẹ tẹ̀lé mi, hadha siratun mustaqim, eléyìí lójú ọ̀nà tó tọ́. Fi baqiyati siyaq al-ayati za'irun fi annahu alayhi salam ilmu min a'lami as-sa'a, pé àmì alkiyama ni. Ṣe rí àyà yìí, ìsọ wípé sísọ̀kalẹ̀ rẹ̀ jẹ́ àmì alkiyama yẹn, ọ̀rọ̀ àwọn sàábì ni o, ọ̀rọ̀ àwọn sàábì ànábì ni o, ká gbọ́ yé dáadáa o. Ọ̀rọ̀ àwọn sàábì ànábì wa Muhammad òní. Ibn Abbas ó sọ bẹ́ẹ̀, Ibn Abbas ó sọ bẹ́ẹ̀. Bákan náà Ikrima ó sọ bẹ́ẹ̀, Mujahid ó sọ bẹ́ẹ̀, àtàwọn míì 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 táwọn àfọ onítẹ̀fsíìrì mọ́rọ̀ wọn wá, wọ́n sọ bẹ́ẹ̀. Tó kìí ṣe ọ̀rọ̀ àwọn àfáà lélẹ́yìí. Wa innahu la'ilmu lis-sa'a yẹn, pé ilmu lis-sa'a, àmì àlìkìyàmà yẹn pé nùzúlùhù. Alfọwọ́ Abdullahi ibn Abbas ó ń sọ ń jọ́ka fún àwọn student pé ah, ó mà ṣe o, àwọn èèyàn gbọ́ àyà yìí. Wọ́n ní kí ni àyà náà? Wọ́n ní wa innahu la'ilmu lis-sa'a, pé nùzúlùhù, sísọ̀kalẹ̀ rẹ̀ lọ́lọ́wọ́ bá ń sọ. Sàábì ànẹ́bì nípa Abdullahi ibn Abbas, sàábì ànẹ́bì ní ó ní sísọ̀kalẹ̀ lọ́wọ́ bá ń sọ ń bẹ̀rẹ̀. Alhassan al-Basri ní tó náà sọ fáwọn student rẹ̀ ló pé ayé àwọn sísọ̀kalẹ̀ ànẹ́bì Ìsá ní sọ. Gbọ́lẹ̀ yìí ti wá kéwù ti ní kílẹ̀ ká ta ní kọ́ yín kéwù, ṣètánì ní àbíyàn? Subhanallah. So ọ̀rọ̀ eléyìí ní sàn àfáàzẹ́ àní ní sọ, èmi kọ́ mò ń sọ o. Tó ńgbà tí wọ́n wá mú ọ̀rọ̀ yẹn, tí wọ́n wá mú wá níbi tán mú wá yẹn. Àwọn thaniyan, ìṣẹ̀lẹ̀ kejì, annahu ala fard adami taslim al-mukhalif bi dalalati al-ayati as-sabiqa ala nuzul Isa alayhi salam qabila as-sa'a. Wọ́n ní ká tiẹ̀ wá gbà wípé ẹni tá a ka áyà yìí fún ní áyà yìí ò sọ bẹ́ẹ̀, kò juwọ́lẹ̀ látara áyà ìpa Ànábì Isa ó sọ̀kalẹ̀. Àwọn afáàzẹ́ àní ní sọ̀rọ̀ nígbà tá àlìkí àmà bá ń súnmọ́. Wọ́n ní fa innahu qad waradat fi nuzulihi ahadithu sahiha fi dawawin sunna. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, a tún rí nínú àwọn àwé hadithi tí ń sọ fún wa, àwọn hadithi ọ̀rọ̀ ànábì tí ń fi rinlẹ̀ pa ànábì Ìsá ń bọ̀. Wọ́n ní yóò náà kọ́. Wọ́n ní qarabat hadd at-tawatur, àwọn hadithi yìí ó close máa ń tá a lè sọ pé Ah, ẹ má doubt ẹ, confam ni, confam ni, kò tí ẹ sí doubtness níbẹ̀ náà. So hadisi tó so confam, tó wà authentic, òun làwọn hadisi yẹn táwọn afáyín sọ nìyẹn. Wọ́n sọ ní waqad jama'a ba'd al-muhaddithina má warada min ahaditha sahihatin fi nuzul Isa. Àti rínú àwọn àfọ onímọ̀ hadisi tó já sí pé wọ́n kọ tírà, hadisi tán kó sínú ẹ̀ náà ni àwọn hadisi tí ń sọ nípa sísọ̀kalẹ̀ Isa nìkan, tí gbogbo ẹ̀ sì jẹ́ hadisi tó sahih. Àwọn àfáàzì àdínní sọ̀rọ̀, gbogbo ẹ̀ sì jẹ́ hadisi tó ṣe kíni, tó lálàáfíà, gbogbo ẹ̀ jẹ́ hadisi tó lálàáfíà. Wọ́n á dárúkọ tírà pé gẹ́gẹ́ bí at-tasrih bima tawatara fi nuzulil masih, at-tasrih bima tawatara fi nuzulil masih, tírà kan nìyẹn lil-Kashmiri al-Hindi, afa Hindi alafa yẹn al-Kashmiri, wọ́n lọ lọ́kọ̀ tírà náà. Wa mithlu kitab, àti gẹ́gẹ́ bí tírà nazaratun abiratun fi maza'imi man yunkir nuzul Isa alayhi salam qabla al-akhirah. So orúkọ tírà kan ní èyí wọn náà, lil-allamati Muhammad Zahid al-Kawthari. Wọ́n lẹ́ni tó kọ ilé náà ní Zahid al-Kawthari. Àwọn àlùfáà yìí ní hadisi pọ̀ tó ń sọ̀rọ̀ fún wa nípa nùzúlù anabi Isa, sísọ̀kalẹ̀ anabi wa Isa alayhi salatu wassalam. So eléyìí ó jẹ́ méjì nínú àwọn ọ̀rọ̀ tí àwọn àlùfáà yìí mú wá, tí àwọn àlùfáà yìí mú wá. So èyí tí wọ́n tún mú wá tẹ̀lé òun náà ni méjèèjì tí àwọn àlùfáà yìí sọ yìí tí wọ́n tírìtì yìí. Àríkẹ́ mùdírù bàjẹ́ gan nílẹ̀ Yorùbá, mùdírù bàjẹ́ gan. Èyí dẹ̀ máa ń jà fún mùdírù, ah, mùdírù, hey, mùdírù, Àbú mùdírù, wàláyà Àbú mùdírù. Ṣùgbọ́n a kàn ní dákẹ́ àsì ní lajúlẹ̀ kí mùdírù máa ba ayé ẹ̀sìn jẹ́ máa wọ̀nyẹn lọ́wọ́. Káwa ní a mùdírù ni ọmọ Sheikh Adam ni, ẹ̀fọ́ bàbá rẹ̀ wọ́ ọ bàbá rẹ̀ kọ́ bàbá mùdírù kún ò lè wà láyé lónìí kí ni wọ́n dùn sí tí mùdírù ń ṣe. Àìmọye àwọn àfa àgbà tájà màrìkàzí ni tákà dákẹ́ tí wọn ò lè sọ̀rọ̀, tí wọn ò lè sọ̀rọ̀, tákà ń wo mùdírù pé tọ́ bó láti wá ṣe, bó la fẹ́ tì í sí. Bọ́rọ̀ mùdírù ṣe lọ́dọ̀ àwọn míì nìyẹn. Ẹ̀dẹ̀rẹ̀ àwọn míì tó já pé tí mùdírù bá ń sọ̀rọ̀ náà ní oníṣẹ́ ẹbí rẹ ní Ìsá ní kíní kankankan. So eléyìí ò dáa.